Ẹ̀sùn tí Àtìkù fi kan Tinubu ní adájọ́ dànù nílé-ẹjọ́. Ní báyìí, ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó ṣú yọ lásìkò ètò ìdìbò ààrẹ ilé wa tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí ti bẹ̀rẹ̀ sí í ṣe àgbéyẹ̀wò sí ẹjọ́ tí olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ PDP, Alhaji Atiku Abubakar, pè tako olùdíje ẹgbẹ́ APC, Bọ́lá Ahmed Tinubu. Nínú àwọn ẹ̀sùn tí Àtíkù fi kan Tinubu ni pé kò kójú òṣùwọ̀n láti díje dupò ààrẹ lábẹ́ òfin ilé wa. Ṣùgbọ́n Àtíkù tó ti jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí kò dárúkọ tàbí ka àwọn òfin náà tó mú Tinubu má yẹ láti dupò ààrẹ. Bákan náà ni wọ́n fagilé ibi tí olùpẹ̀jọ́ ti fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, àti ọkùnrin kan, Friday Adéjọ, tí wọ́n pè ní alága ìjọba ìbílẹ̀ kan ní Kogi. Adájọ́ ní olùpẹ̀jọ́ kò kó àwọn èèyàn náà papọ̀ mọ́ ẹjọ́ rẹ̀ gẹ́gẹ́ bí olùjẹ́jọ́. Bákan náà ni wọ́n dá àwọn abala kan tí Àtíkù ti ní èrú ìwà màgòmágó wáyé lásìkò ìdìbò náà nù. Orílẹ̀ Àròtìmí ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì Wisdom Yard Television.